Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, a gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. A ò ní gbà kí Lawan tún máa dá wa lọ́wọ́ kọ́ lórí yíyọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò, aṣòfin àgbà Fádáhùnsí ló wí bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ ti pàṣẹ fún iléeṣẹ́ Google láti yọ àwọn ìkànnì gbogbo ti Biafra kúrò lórí YouTube. Ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Tafa Balógun, ti ṣe bẹ́ẹ̀ jọlọ́run nípè. Gómìnà Ṣèyí Mákindé ti pé Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn tó wàjà tẹ́lẹ̀ ti fi ọwọ́ sí ìwé ilẹ̀ láti kọ́ ilé-ìwé LAUTECH sí ìlú Ìsẹ́yìn. Àwọn ọlọ́jà ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè lórí àwọn dúkìá àti ọjà tí wọ́n sọnù nígbà tí iná ṣẹ́yọ ní ìpínlẹ̀ Delta. Àwọn agbésùmọ̀mí pa èèyàn mẹ́ta, jí 13 gbé lọ ní ìpínlẹ̀ Katsina. Àwọn agbébọn ti jí ọmọdé mẹ́ta gbé ní Àjàòkúta, béèrè fún 100 mílíọ̀nù náírà. Àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa ti lu ọlọ́pàá lálùbami títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé ńkọ́ lórí ti Facebook wa náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ má gbàgbé láti tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ wá fèròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sójú àgbo yín kẹ wá pè wá. Yàrá ìpolówó ọjà gan òun lè máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. A ò ní gbà kí Lawan tún máa dí wa lọ́wọ́ láti yọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò, aṣòfin àgbà Fádáhùnsí ló wí bẹ́ẹ̀. Sẹ́nitọ̀ kan tí ń ṣojú Ọ̀ṣun East tí ó tún jẹ́ igbákejì alága lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wà ní ẹnu ibodè ilé wa, ìyẹn Francis Fádáhùnsí, ló ti pé ẹgbẹ́ òṣèlú alátakò ti yarí tán pátápátá báyìí lórí wípé wọn kò ní gbà kí ẹni tí ń ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa léfù kankan kí ó sì máa dá wọn lọ́wọ́ kọ́ nípa yíyọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí. Fádáhùnsí nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn aṣòfin àgbà ni wọ́n ti kọ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀lé ẹni tí a mọ̀ sí Lawan ọ̀hún nínú èròǹgbà rẹ̀ àti akitiyan rẹ̀ láti jẹ́ kí ààrẹ Buhari wà níbẹ̀ títí láì. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ wọn, ìyẹn Fádáhùnsí, wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ti ń gbìyànjú láti yọ ààrẹ Muhammadu Buhari ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ wípé Ahmad Lawan ọ̀hún ló máa ń dá àwọn lọ́wọ́ kọ́. Ó pé ohun tí kò yé òun nínú ọ̀rọ̀ náà ni wípé Ahmad Lawan ọ̀hún ni ó ti fi ọwọ́ tó sì ti fìdí ara rẹ̀ pẹ̀lú ara rẹ̀ sínú ilé tí ó jẹ́ ilé iṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè yìí, tó jẹ́ wípé ààrẹ Buhari gan ló ń gbè lẹ́yìn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó pé ohun tí kò yé òun ni ó pọ̀ púpọ̀, ṣùgbọ́n àwọn mọ̀ wípé tí Lawan ọ̀hún bá kọ̀, àwọn yóò yọ nípò. Ìròyìn tẹ̀síwájú pé aṣòfin ọ̀hún ní pé orílẹ̀-èdè Nàìjíríà tí wá di ìlú tí ẹ pé àwọn agbésùnmọ̀mí ń ṣe ohun tó wù wọ́n, bẹ́ẹ̀ sì rèé tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé gbogbo rẹ̀ ló ti pòlúkúmuṣu. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ń wo àwọn gẹ́gẹ́ bí ẹni tí ò nífẹ̀ẹ́ ilẹ̀ yìí tàbí tí kò nífẹ̀ẹ́ sí ètò ààbò tàbí ọrọ̀ ajé, ṣùgbọ́n tó jẹ́ wípé Ahmad Lawan gan ló ń fa gbogbo rẹ̀. Ó pé àwọn yóò gbé ìgbésẹ̀ láti yọ ààrẹ Buhari lẹ́yìn ìgbà tí àwọn bá padà láti ibi tí àwọn wà, ìyẹn ọlùdé oníránpẹ́. Ó pé àwọn yóò kọ́kọ́ yọ ẹni tí a mọ̀ sí Lawan ọ̀hún bí ó bá tún gbémú sí àwọn. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí ṣì ń kọminú lórí bí àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè yìí bí wọ́n ṣe kò tí ì fọwọ́ mú ẹnikẹ́ni tó jẹ́ agbésùnmọ̀mí kankan Ó ní wípé èyí ya àwọn lẹ́nu gidi gan-an ni. Ìjọba àpapọ̀ ti pàṣẹ fún iléeṣẹ́ Google láti yọ ìkànnì Biafra kúrò ní orí YouTube. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹnu iléeṣẹ́ ìròyìn àṣà tòun ti ìṣe ni wọ́n jẹ́ pé wọ́n ti pàṣẹ fún iléeṣẹ́ tí a mọ̀ sí Google báyìí láti yọ gbogbo àwọn ìkànnì gbogbo èyí tí àwọn Biafra ń lò lórí YouTube kúrò. Lai Mohammed, tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ ìròyìn àti àṣà lórílẹ̀‐èdè yìí, ló sọ ọ̀rọ̀ náà nígbà tí ó ń gba àwọn iléeṣẹ́ Google ọ̀hún lálejò ní iléeṣẹ́ rẹ̀. Lai Mohammed ni ó mẹ́nubà wípé àwọn ìkànnì gbogbo èyí tí àwọn Biafra ọ̀hún lò ni ó jẹ́ wọ́n lò òun ni ó jẹ́ Biafra Digest TV, Biafra Digest, Umu Biafra àti Àṣà Biafra TV. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ channel yìí ni ó yẹ kí àjọ YouTube kí wọ́n yọ. Ó sì wá ń pa láṣẹ fún iléeṣẹ́ Google ọ̀hún kí wọ́n gbìyànjú láti yọ. Ó ní wípé àwọn ẹgbẹ́ IPOB ọ̀hún ní ìjọba ti rí wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ àgbésùmọ̀mí tó jẹ́ wípé níṣe ni wọ́n ń da ìlú láàmú ni. Ó pé àwọn kò ní fẹ́ kí àwọn tí ó jẹ́ IPOB ọ̀hún máa lo YouTube ọ̀hún láti máa fi da àlàáfíà ìlú rú. Ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Tafa Balógun, ti jẹ́ Ọlọ́run nípè. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Tafa Balógun, ni ó ti gbẹ́sẹ̀ báyìí. Ọ̀kan nínú àwọn ẹbí rẹ̀ ni ó fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn wa lánàá wípé ẹni tí ń ṣe Tafa Balógun ọ̀hún ti ṣe bẹ́ẹ̀ jọlọ́run nípè. Tafa Balógun ni wọ́n bí ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 1947 ní Ìlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ó sì tún jẹ́ ọ̀gá àgbà yányán fún ọlọ́pàá, ìyẹn ti 21 ní ilẹ̀ wa, tó sì ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 2022. Àmọ́ nígbà tí ọjọ́ tó di ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2005 ni wọ́n gbé Tàfà relé ẹjọ́ gíga ilé wa èyí tó wà ní Àbújá lórí ẹ̀sùn wípé ó ń ṣe owó mọ̀kùmọ̀kù àti ìkówómì pẹ̀lú ní owó tó tó 100 mílíọ̀nù dollars láàrin ọdún 3 èyí tí ó kó jẹ gẹ́gẹ́ bí ìǹpẹ̀tọ̀ àgbà ọlọ́pàá. Tí ẹ̀ bá gbàgbé, àjọ EFCC ni wọ́n ráwọ́ tó ẹni tí ń ṣe Tàfà ọ̀hún, tó sì gbé fi ẹ̀sùn bíi 70, ìyẹn 70 níye kàn án. Àmọ́ Tàfà ọ̀hún ni ó rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ tí ó sì fi àwọn ọ̀pọ̀lọpọ̀ dúkìá rẹ̀ rọ́pò owó ọ̀hún, tí ó sì tún ṣe ẹ̀wọ̀n oṣù 6 péré. Gómìnà Ṣèyí Mákindé ti pé Aṣẹ́yìn tí ó wàjà ti fi ọwọ́ sí ìwé ilẹ̀ láti kọ́ iléèwé LAUTECH sí ìlú Ìsẹ́yìn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ni ó ti fi ọ̀rọ̀ léde báyìí pé Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, ìyẹn Ọba Salaudeen Adékúnlé, èyí tí ó wàjà díẹ̀ lọ́jọ́ sẹ́yìn, ni a gbọ́ wípé ó ti fi ọwọ́ sí ìwé wípé kí wọ́n fi kọ́ ilé ìwé fáfitì gíga èyí tí a mọ̀ sí Ládòkè Akíntọ́lá University sí ìlú Ìsẹ́yìn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún ni ó fi ọ̀rọ̀ náà léde nígbà tí ó lọ ṣe àbẹ̀wò sí ẹbí ọba náà. Ọba ọ̀hún ni a gbọ́ wípé ó wàjà ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Mákindé wá ṣèlérí láti má fi ẹbí ọ̀hún sílẹ̀ látàrí èèyàn dáadáa èyí tí ọba ọ̀hún jẹ́. Ó tún sọ fún wọn wípé ọba ọ̀hún ó fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì tó tún mẹ́nubà òun ni pé ọba ọ̀hún ni òun kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ wípé kábíyèsí, àwọn èèyàn yóò béèrè lọ́wọ́ yín bí ẹ bá kọ́ ifáfitì sí ìlú yìí, ṣùgbọ́n tí ọba ọ̀hún sọ wípé òun fẹ́ràn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ajé, pé kó jọ̀wọ́ kí àwọn kọ́ ifáfitì ọ̀hún síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn owó ìlú èyí tó jẹ́ ti ìlú ọ̀hún ni ọba ọ̀hún ṣe dáadáa. Gómìnà ọ̀hún wá ṣèlérí wípé òun yóò rí wípé òun dúró ti ẹbí ọ̀hún torí ìwà dáadáa èyí tí ọba náà hù kó lè di pé ó gbéṣẹ̀. Àwọn ọlọ́jà ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè lórí ohun tí wọ́n sọnù nígbà tí iná ṣẹ́yọ nínú ọjà wọn ní ìpínlẹ̀ Delta.
Àwọn tí wọ́n jẹ́ òǹtajà nínú ọjà Warri Millers Waterside, èyí tí ó wà ní ìjọba ìbílẹ̀ Warri South, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí látàrí bí wọ́n ṣe pàdánù àwọn nǹkan ìní wọn pẹ̀lú àwọn ilé àti ọjà míì nígbà tí iná ṣẹ́yọ. Ìròyìn tẹ̀síwájú wípé àwọn tí wọ́n ń tajà ọ̀hún ni wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní máa pariwo wípé iná ọ̀hún ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, èyí tó jẹ́ wípé ó tó owó púpọ̀. Ìròyìn tẹ̀síwájú wípé ọjà ọ̀hún ni ó jóná fún ìgbà pípẹ́ nígbà tí iná ọ̀hún ṣẹ́yọ ní Ọjọ́rùú ọ̀sẹ̀ yìí. A gbọ́ wípé kí àwọn panápaná tó dé, nǹkan púpọ̀ ti bàjẹ́ níbẹ̀. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ tí ó sì jẹ́ òǹtajà ni ó sọ wípé àwọn nǹkan èyí tí ó sọnù tí òun sọnù ó tó bíi mílíọ̀nù 5 náírà níye tó jẹ́ ọjà òun. Bẹ́ẹ̀ ìyá kan tóun náà tí wọ́n pè ní Màmá Ngozi, òun náà sọ wípé òun ṣẹ̀ṣẹ̀ tún ilé ọjà òun ṣe ni, ṣùgbọ́n tó jẹ́ wípé gbogbo rẹ̀ pátápátá ni ó ti jóná pátápátá. Àwọn tí wọ́n jẹ́ olùgbé agbègbè náà tí wọ́n rọ ìjọba láti tètè mọ ìdí tó ń tí ohun tó fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rí wípé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ mọ́. Àwọn gbogbo akitiyan àwọn oníròyìn láti bá ẹni tí ń ṣàgbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn DSP Bright Edufe, ni ó ti jẹ́ wípé gbogbo rẹ̀ ń já sí pàbó. Àwọn agbésùmọ̀mí ti pa èèyàn mẹ́ta, jí 13 gbé ní ìpínlẹ̀ Katsina. Ó kéré jù àwọn bíi mẹ́ta ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù báyìí nígbà tí àwọn bíi 13 ni wọ́n ti jí gbé lọ. Ìròyìn fi léde pé àti obìnrin tòun tọmọdé ni àwọn agbésùmọ̀mí ọ̀hún jí gbé lọ nínú ìkọlù èyí tí ó wáyé tó jẹ́ tuntun ní ìpínlẹ̀ Katsina ọ̀hún. A gbọ́ wípé abúlé méjì ní ìkọlù ọ̀hún ti wáyé. Ìlú kan tí wọ́n ń pè ní Danswani, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Batagarawa, ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀ níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ ẹ̀mí wọn nù. A gbọ́ wípé èèyàn bíi 13 ni wọ́n jí gbé lọ. Àmọ́ ní agbègbè kan tí a mọ̀ sí Sinata, àwọn bíi 13 ni àwọn náà sọ ni wọ́n jí gbé lọ lọ́wọ́ kan náà. Ìròyìn fi hàn pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀, èyí tó ṣẹ̀ ní Daswani ọ̀hún ni ó jẹ́ wípé ọjọ́rú ló wáyé, ìyẹn ní ọjọ́ Wednesday ní dédé aago 11 àárọ̀, níbi tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn léṣe, bẹ́ẹ̀ tí wọ́n tún pa àwọn díẹ̀ bíi mẹ́ta kó lè wípé wọ́n jí àwọn èèyàn gbé lọ. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ pé ara wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ ní ìgbà tí àwọn tí ó jẹ́ agbébọn ọ̀hún ya wọ ìlú ọ̀hún tí wọ́n sì kó èèyàn bíi 13 lọ ní ìlú Katsina ọ̀hún. Àwọn agbésùnmọ̀mí kọ́kọ́ mú àwọn èèyàn tó tó bíi 26 kó di pé wọ́n dínkù sí 13 níye. Ìròyìn fi léde pé níṣe ni àwọn agbésùnmọ̀mí ọ̀hún gbé ọ̀kadà alùpùpù wá sí ìlú náà. Lọ́wọ́ kan náà, ẹgbẹ́ àwọn darandaran ní ìpínlẹ̀ Plateau, àwọn náà ti ń kọminú báyìí lórí bí àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí ti ṣe pa díẹ̀ lára wọn. Wọ́n pé bẹ́ẹ̀ sì rèé, wọ́n tún jí ọ̀pọ̀lọpọ̀ lára wọn. Wọ́n pé àwọn tí wọ́n jí tó jẹ́ Fúlàní ní ẹyọ kan ó dín lógún nínú wọn nígbà tí àwọn èèyàn lọ sí agbègbè kan láti da ẹran. Wọ́n pé agbègbè tí wọ́n lọ ọ̀hún náà ní agbègbè Mangu níbi tí wọ́n ti ń da ẹran. Ṣàdédé ní àwọn tí ó jẹ́ Fúlàní ọ̀hún tó jẹ́ agbébọn ni wọ́n ya wọbẹ̀ tí wọ́n sì kó wọn lọ, bẹ́ẹ̀ tí wọ́n pa ẹnìkan. Ó ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí àwọn ti sọ fún àwọn ọlọ́pàá, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn kò tí ì rí àwọn bíi ẹyọ kan ó dín ní ogún ọ̀hún. Àwọn agbébọn ti jí àwọn ọmọdé mẹ́ta gbé ní Àjàòkúta, béèrè fún 100 mílíọ̀nù náírà. Ní ìpínlẹ̀ Kogi, àwọn agbébọn ti ṣe ọṣẹ́ níbẹ̀ ní ìjọba ìbílẹ̀ tí a mọ̀ sí Àjàòkúta, níbi tí wọ́n ti jí àwọn ọmọdé bíi mẹ́ta kan gbé lọ níbẹ̀. Ìròyìn fi hàn pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹ̀ ní dédé aago 8 alẹ́ nínú ilé-iṣẹ́ tí wọ́n ń pè ní Kaduna Estate Steel Township Complex. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ agbébọn ọ̀hún ni wọ́n ṣàdédé ya wọ ìlú ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. A gbọ́ wípé ẹnìkan ni wọ́n fẹ́ jí gbé, ìyẹn tí a mọ̀ sí Kádìrí, ṣùgbọ́n ní ìgbà tí wọn kò rí ìyẹn nítorí pé oníṣòwò ni ìyún, Bẹ́ẹ̀ ni wọ́n jí àwọn ọmọ rẹ̀ mẹ́ta gbé lọ. Ìròyìn tẹ̀síwájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń béèrè fún 100 mílíọ̀nù náírà kí wọ́n tó fi àwọn ọmọ ọ̀hún sílẹ̀. Àwọn ọmọ ogun ilẹ̀ wa kan ni wọ́n lu ọlọ́pàá lálùbami títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ ní ìlú Èkó. Àwọn ọmọ ogun ilẹ̀ wa kan láti ikọ̀ ọmọ ogun àgbù kan èyí tí ó wà ní Ọ̀jọ́ ni wọ́n ti lu àwọn ọlọ́pàá kan lálùbami tó fi jẹ́ wípé ọ̀kan lára wọn ní ẹ̀mí bọ́ lára rẹ̀. A gbọ́ wípé ọ̀kan lára àwọn ọlọ́pàá ọ̀hún tí ó sọ ẹ̀mí rẹ̀ nù nínú wàhálà ọ̀hún náà ni Inspector Monday Ewube. A gbọ́ wípé Inspector ọ̀hún ni wọ́n lù títí tẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ìròyìn ọ̀hún tẹ̀wájú nígbà tí ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ ń sọ ohun tójú ẹ̀ rí wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n pé mẹ́ta lójú náà tí wọ́n sì ń wà tí wọ́n ń wo àwọn ọkọ̀ tó ń lọ tó ń bọ̀, wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n ṣàdédé dá ọkọ̀ àwọn ọmọ ogun ọ̀hún dúró tí wọ́n sì ń sọ fún wọn wípé kó gbìyànjú láti gba ọ̀nà tó tọ́, ṣùgbọ́n tí àwọn tó jẹ́ ikọ̀ ọmọ ogun ọ̀hún ní pé àwọn ní láti gba ọ̀nà tó jẹ́ one way ọ̀hún. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé èyí ló fa gbọ́nmi-sí-omi-ò-tó láàrin àwọn ọlọ́pàá ọ̀hún pẹ̀lú ikọ̀ ọmọ ogun ọ̀hún. Wọ́n ní pé ikọ̀ ọmọ ogun ọ̀hún pé bíi 30 níye tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lu àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta náà. Wọ́n pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n gbé méjì nínú àwọn ọlọ́pàá ọ̀hún re ibi tó jẹ́ báríkì ológun wọn èyí tó wà ní Ọ̀jọ́ níbi tí wọ́n ti lù wọ́n lálùbami. Ìròyìn tẹ̀wájú wípé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ológun ọ̀hún rí pé ó ṣeéṣe kí ẹ̀mí bọ́ lára àwọn ọmọ méjèèjì ni wọ́n fi gbé wọn lọ sí ilé ìwòsàn èyí tó wà ní báríkì náà. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn aṣọ ò bọ́mọyẹ mọ́. Ọ̀kan nínú àwọn ọlọ́pàá ọ̀hún tí a mọ̀ sí Monday Ube ni ó sọ ẹ̀mí rẹ̀ nù nínú ìkọlù náà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn ti ìpínlẹ̀ Èkó, ìyẹn tí a mọ̀ sí Benjamin Hundeyin, ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé òótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀, àmọ́ tó jẹ́ wípé àwọn tí ń jókòó báyìí ṣe ìpàdé pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun láti wá ìyanjú sí ọ̀rọ̀ náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ fún dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa náà, ẹ gbìyànjú láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa náà, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún wá fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé kọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lójẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sódàgbọ́n yín, ẹ gbìyànjú kẹ́ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà wa gan òun lẹ̀ máa já sí o. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí mo wá fún yín lẹ́ẹ̀kan sí i. A ò ní gbà kí Lawan tún máa dá wa lọ́wọ́ kọ́ lórí yíyọ ààrẹ Buhari nípò, aṣòfin àgbà Fádáhùnsí ló wí bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ ti pàṣẹ fún iléeṣẹ́ Google láti yọ àwọn ìkànnì gbogbo ti Biafra kúrò lórí YouTube. Ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, ìyẹn Tafa Balógun, ti jọ́lọ́run nípè. Bẹ́ẹ̀ àtúmọ̀wá fún yín wípé gómìnà Ṣèyí Mákindé ti pé Asẹ́yìn tí ó wàjà ni ó ti fọwọ́ sí ìwé kan èyí tí ó sọ wípé kí wọ́n kọ́ LAUTECH sí ìlú Ìsẹ́yìn. Àwọn ọlọ́jà ti bẹ̀rẹ̀ sí ní kọminú ké gbàjarè lórí bí iná ṣe ṣẹ́yọ tó sì jẹ́ kí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù ní ìpínlẹ̀ Delta. Àwọn agbésùnmọ̀mí pa èèyàn mẹ́ta, jí èèyàn 13 gbé ní Katsina. Àwọn agbébọn ti jí ọmọdé mẹ́ta gbé lọ tí wọ́n sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà. Bẹ́ẹ̀ àmọ́ àfihàn wípé àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa kan ni wọ́n lọ lu ọlọ́pàá kan lálùbami títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì tá a tún máa fi ire tòun tayọ̀ pàdé o. Ire o.